Ó ṣẹlẹ̀ o, ọkọ̀ gbalasa òfurufú torílẹ̀-èdè Russia ṣẹ̀ṣẹ̀ fi ránṣẹ́ sórí òṣùpá ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn ti já lulẹ̀ forí ṣánpọ́n báyìí sórí òṣùpá. Lọ́jọ́ 10 oṣù kẹjọ ọdún 2023 tá wà yìí lórílẹ̀-èdè Russia fi ọkọ̀ gbalasa òfurufú kan ránṣẹ́ sórí òṣùpá. Ọkọ̀ gbalasa òfurufú yìí ló ń gbé ẹ̀rọ arìnkèrindò kan tí wọ́n porúkọ rẹ̀ ní Luna 50 lọ sí orí òṣùpá. Ẹ̀rọ Luna bọ́ sí ojúpọ̀nà ìrábàbà òṣùpá lẹ́yìn bíi ọjọ́ 6 tí wọ́n ti fi ránṣẹ́ sí orí òṣùpá. Ìjẹta oníjẹta yìí, ìyẹn ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2023 tá wà yìí ní ẹ̀rọ Luna 50 jálulẹ̀ sórí òṣùpá fọ́kányẹ́gá. Bẹ́ẹ̀ bá ń fọkàn bá wa bọ̀, ẹ rántí pé láìpẹ́ yìí lórílẹ̀‐èdè India náà fi ẹ̀rọ arìnkèrindò kan tí wọ́n pè ní Chandrayaan kẹta sọwọ́ sórí òṣùpá. Ní ọjọ́ 14 oṣù keje tó lọ yìí, ìyẹn ọdún 2023 tá wà yìí, lórílẹ̀‐èdè India fẹ̀rọ Chandrayaan kẹta ránṣẹ́ sórí òṣùpá. Ìbéèrè tó yẹ kẹ́ ẹ béèrè ni pé ó ṣe wá jẹ́ tó jẹ́ pé ìsín yìí ni orílẹ̀-èdè Russia náà ṣetán táwọn náà fi ẹ̀rọ arìnkèrindò sọwọ́ sórí òṣùpá. Ká tó dáhùn ìbéèrè yìí, ẹ jẹ́ á kọ́kọ́ pàkíyèsí yín sí nǹkan kan. Ọjọ́ tí Luna 50 lò lójú ọ̀nà kó tó dójúpọ̀nà ìrábàbà òṣùpá kéré jọjọ sí iye ọjọ́ tí Chandrayaan kẹta ń lò lójú ọ̀nà. Ohun tó fa èyí ni pé Luna 50 kéré jọjọ sí Chandrayaan kẹta. Ìdí sì nìyẹn tí Luna 50 fi rí eré sá ju Chandrayaan kẹta lọ, nítorí wípé Chandrayaan kẹta wúwo gan. Ó ní láti kọ́kọ́ rábàbà yípo ilé ayé fún iye ìgbà kan náà kó tó wá di pé ó mú ọ̀nà pọ̀n gba ojúpọ̀nà òṣùpá lọ. Luna 50 tiẹ̀, òun ò fi bẹ́ẹ̀ rábàbà yípo ilé ayé tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀, ń ṣe lòun gba ọ̀nà orí òṣùpá lọ tààràtà. Ìdí sì nìyí tó fi jẹ́ pé ọjọ́ 6 péré ló gbà á láti dé ojúpọ̀nà ìrábàbà òṣùpá. Agbègbè kan náà lórí òṣùpá ní Chandrayaan kẹta àti Luna 50 rìnrìn àjò lọ. Agbègbè òpó gúúsù òṣùpá làwọn méjèèjì mórílé. Èròǹgbà orílẹ̀-èdè Russia ni pé kó jẹ́ pé àwọn làwọn ó kọ́kọ́ dé agbègbè òpó gúúsù òṣùpá yìí. Tó kí ló wá wà ní agbègbè òpó gúúsù òṣùpá tí àwọn orílẹ̀-èdè wọ̀nyí fi fẹ́ sáré lọ síbẹ̀? Agbègbè gúúsù òṣùpá yìí làwọn onímọ̀ ìjìnlẹ̀ ti rí ipa yìnyín tó ń sọ fún wa pé ó ṣeé ṣe kí omi ó wà níbẹ̀. Ìdí sì nìyí táwọn orílẹ̀-èdè yìí fi ń sáré lọ sí òpó gúúsù òṣùpá kó lè jẹ́ pé àwọn ni wọ́n kọ́kọ́ lọ túlẹ̀ ẹbẹ̀. Ọgbọ́n tórílẹ̀-èdè Russia dá ni pé kó jẹ́ pé àwọn làwọn ó kọ́kọ́ débẹ̀, bó tiẹ̀ jẹ́ pé láti oṣù keje ni orílẹ̀-èdè India ti fi ẹ̀rọ Chandrayaan kẹta ránṣẹ́. Lórílẹ̀-èdè Russia bá wá ẹ̀rọ kékeré tí ó tètè dórí òṣùpá kó lè jẹ́ pé àwọn ni wọ́n kọ́kọ́ tẹ́lẹ̀ ẹbẹ̀. Ṣùgbọ́n bí ẹ̀rọ wọn Luna 50 ṣe ń gbìyànjú láti sọ̀kalẹ̀ sórí òṣùpá ló bá pàdánù ìbánisọ̀rọ̀ pẹ̀lú àwọn tó ń darí rẹ̀ láti orílẹ̀-èdè Russia. Èyí ló jẹ́ kó bọ́ sí ojúpọ̀nà òdì níbi ojúpọ̀nà ìrábàbà òṣùpá, téyí sì padà yọrí sí bó ṣe jálulẹ̀ gbà ó sórí òṣùpá. Òní ọjọ́ 21 oṣù kẹjọ tá wà nú ẹ̀ yìí ni wọ́n ṣètò wípé Luna 50 yóò balẹ̀ sórí òṣùpá kó tó wá di pé ó padà forí ṣánpọ́n ni lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé tó kọjá yìí. Ọ̀túnla ọjọ́rú ọjọ́ Wednesday, ìyẹn ọjọ́ 23 oṣù kẹjọ tá a wà yìí ni wọ́n ṣètò pé ẹ̀rọ Chandrayaan kẹta yóò balẹ̀ bàgẹ́ sórí òṣùpá. Bí èyí bá lọ bá a ṣe kọ̀wé rẹ̀, a jẹ́ pé orílẹ̀-èdè India ni yóò jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ tí yóò fi ẹ̀rọ sọ̀kalẹ̀ ságbègbè òpó gúúsù òṣùpá. Bó bá wá ṣe ń lọ, a máa jẹ́ kẹ́ gbọ́. Nítorí àpẹẹrẹ omi tí wọ́n rí lágbègbè òpó gúúsù òṣùpá, agbègbè yìí ti wá di agbègbè tí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè fẹ́ lọ. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, orílẹ̀-èdè China ti ń ṣètò láti fẹ̀rọ àtàwọn arìnrìn-àjò gbalasa òfurufú, ìyẹn àwọn ọmọ ẹ̀dá ènìyàn ránṣẹ́ sí agbègbè yìí. Bákan náà, orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń ṣètò lọ́wọ́ nínú ètò wọn tí wọ́n pè ní Artemis, tí yóò sọ àwọn ọmọ ẹ̀dá ènìyàn kalẹ̀ ságbègbè òpó gúúsù òṣùpá lọ́dún 2025. Bórílẹ̀-èdè Amẹ́ríkà bá wá fi lè ṣe bẹ́ẹ̀, àwọn ni wọ́n jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ tí yóò sọ ọmọ ẹ̀dá ènìyàn kalẹ̀ sápá òpó gúúsù òṣùpá. Ohun tó fà á tópó gúúsù òṣùpá fi wá di agbègbè pàtàkì tí gbogbo orílẹ̀-èdè fẹ́ lọ ni pé bí wọ́n bá fi lè fìdí ẹ̀ múlẹ̀ pé omi wà ń bẹ́ẹ̀, omi yìí Yóò jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn ọmọ ẹ̀dá ènìyàn tí wọ́n máa rìnrìn àjò gbalasa òfurufú. Omi yìí náà yóò sì mú kó rọrùn láti ṣe epo táwọn ọkọ̀ gbalasa òfurufú yóò máa lò láti fi rin ìrìn àjò gbalasa òfurufú. Kódà, ohun tórílẹ̀-èdè Amẹ́ríkà ń gbìyànjú láti ṣe nínú ètò Artemis wọn ni pé kí wọ́n lọ sórí òṣùpá, kí wọ́n wá gba orí òṣùpá lọ sí ayé Máàsì. Ìbéèrè méjìlá ní fún yín. Àkọ́kọ́, ìgbà wo lẹ lérò pé orílẹ̀-èdè aláwọ̀ dúdú yóò darapọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè tó ń gbìyànjú láti sọ ẹ̀rọ tàbí ọmọ ẹ̀dá ènìyàn kalẹ̀ sí apá òpó gúúsù òṣùpá? Ìbéèrè kejì, bó tiẹ̀ jẹ́ pé a gbà pé àwọn ìjọba ilẹ̀ adúláwọ̀ kò tíì láǹfààní láti ṣe ètò ìrìn àjò gbalasa òfurufú, ǹjẹ́ ó ṣeé ṣe fún àwọn iléeṣẹ́ aládàáni láti ṣe irú ìrìn àjò yìí? Ẹ má gbàgbé pé iléeṣẹ́ SpaceX tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn náà ń gbìyànjú láti ṣe àwọn ìrìn àjò yìí. Kódà, ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò ni wọ́n ti ṣe lọ sínú gbalasa òfurufú.